Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Eléyìí tí mo mú wá fún yín, Kútẹrẹ. Mo ti rìn káàkiri YouTube, alárìnká of YouTube one, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí. Ẹ̀yin tèmi, Kútẹrẹ jẹ́ epic Yorùbá movie. Bẹ́ẹ̀ ni, Tókẹ́ Jamiu ló méléyìí wá fún wa. Ẹ̀yin tèmi, ẹ̀ ṣàkíyèsí wípé àwọn òṣèré wa, wọ́n ti ń ṣe eré àṣà àti ìṣe wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àbẹ́mi nìkan ni mò ń rò? Ẹ ká sọ látòrí Ìtẹ̀lẹ̀ the Icon, ìyẹn bá mi, àwọn ló ń ṣe Kọ́lé Oṣó tó sọ di season film mọ́ wa lọ́wọ́. Àwọn apá náà tún dìde, àwọn náà ń ṣe tiwọn. Eléyìí náà ló tún wá kan Tókẹ́ Jamiu. Mi tiẹ̀ mọ̀ wípé arábìnrin yìí ó lè ṣerú eré báyìí, torí wípé ẹ ó gbìyànjú nínú Kútẹrẹ. Àwọn tó kópa nínú eré àgbéléwò yìí, nínú wọn ni Tókẹ́ Jamiu, òun ló ṣe Kútẹrẹ apá. Dámilọ́lá Òní ó wà ńbẹ̀, Àbẹ̀ní Agbọ́n ìmọ̀mìwà, àwọn náà wà ńbẹ̀. Gbogbo wọn báyìí ni wọ́n ṣiṣẹ́ takuntakun nínú eré àgbéléwò yìí. Kútẹrẹ Kútẹrẹ ó jẹ́ nípa ọ̀rọ̀ ọmọbìnrin kan tó jẹ́ wípé ó lágbára, kò sẹ́ni tó lè mú nínú ìlú yẹn. Tó yẹ ìlú yẹn náà dẹ̀ rèé, àwọn tó ń ṣèkà pọ̀ nínú wọn ni apá wà. Ìyẹn Ṣàngódèyí, Ṣàngódèyí ni apá jẹ́ ńbẹ̀. Dámilọ́lá Òní olójú kan làwọn ń tiwọn, Gbégbé lórúkọ tiẹ̀, Gbégbé tí ò gbé ibi tí wọ́n ń fi sí, tó jẹ́ pé ó ń lọ bá Kútẹrẹ jìjàgbara. Lẹ́yìn Tọ́pẹ́yẹmí, eré àgbéléwò yìí, ẹ tètè lọ wò lọ́dọ̀ Tókẹ́ Jamiu, ibẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún. Àmọ́ nǹkan táwa máa ń ṣe bí báyìí ni pé káwa tú palẹ̀, káwa sọ nǹkan tá a kọ́ ńbẹ̀. Òun ni àwa ń ṣe bí. Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín leléyìí, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí, torí wípé tí wọ́n bá ti ń ṣo Kútẹrẹ apá kejì, tẹ́yìn tí wá busy pẹ̀lú life and other, ẹ mọ̀, gbogbo gbogbo díndọ̀ndì yẹn, èmi á ṣe kí ni? Tẹ́yìn bá kọ apá kejì, part two, sí comment section yẹn, abala ìrántí, èmi á tẹ̀ sí yín wípé wọ́n ti ń ṣe apá kejì o, so ẹ máa lè rí ní àsìkò. Ó yẹ yín, a máa jọ ṣe kí ni, a máa jọ tètè wò lásìkò. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ nínú Kútẹrẹ, ọmọbìnrin kan wà tó jẹ́ wípé ó ní agbára. Ẹ ta ló máa wá rídìí ọmọbìnrin yìí? Ta lẹni tó lè kọ́ńkọ́ ẹ̀? Ta lẹni tó lè apá bó ṣe nóhùn jẹ́ Ṣàngódèyí, òun ní skúṣì lórí tó kò lè kojú ẹ̀, torí wípé gbégbé ìyàwó ẹ̀, ó padà lọ kojú Kútẹrẹ. Àmọ́ kí ló padà bá bọ̀ bẹ̀? Ẹ̀tẹ́ ló padà bá bọ̀ bẹ̀ wọ̀, ẹ̀yin tèmi. Ẹ bẹ́ẹ̀ ni. Àmọ́ kí ni ìdí tí ọmọbìnrin yìí fi ń ṣèkà, tó fi ń jẹ́ wípé títí kan kábíyèsí gan ò jọ ọmọbìnrin yìí lójú, torí ó ti sọ fún kábíyèsí pé kó ṣe kí ni, kí kábíyèsí kúrò nínú ìlú fóun, àìjẹ́ bẹ́ẹ̀ àwọn òun àti kábíyèsí jọ máa ṣe kí ni, wọ́n máa tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà. Ẹ ṣe ẹ má gbàgbé pé Kútẹrẹ tún ti gbé ìyàwó Ṣàngódèyí, ìyẹn apá ìyẹn, wá sọ wípé àwọn jọ máa dìjà kadì báyìí. Kó tó wá tó bẹ́ẹ̀, ẹ mọ̀ pé Kútẹrẹ, wọ́n ti sọ̀dí tí Kútẹrẹ fi ń hùwà tí ò dáa. Ẹ̀yin tèmi, ẹ lọ sórí Tókẹ́ Jamiu kẹ́ lọ wò ní kíkún, torí wípé èmi ò kì í ṣe spoiler fún àwa tí a bá tí wò ẹ, kó tún lè ṣe kíni, kó lè make sense lójú wa tá a bá ń wò. Ẹ mi ò kì í fẹ́ràn kí n máa ba eré àgbéléwò jẹ́ fún yín, àmọ́ fún yín tí ẹ bá jẹ́ pé review lásán yìí ó ti tó yín, ẹ ó yẹ kẹ́ ẹ mọ̀. So apá kejì là ń dúró dè báyìí, wípé torí pé apá ìyẹn Ṣàngódèyí ó ní pé òun máa kojú Kútẹrẹ, kò dẹ̀ mọbi tí agbára Kútẹrẹ wà, torí wípé ìyá àyà Kútẹrẹ òun ni kíni, òun ni ìpìlẹ̀ agbára ẹ̀, torí pé kábíyèsí náà ti lọ gbé jagunjagun wá. Àmọ́ jagunjagun ló wá rí àṣírí ọ̀rọ̀ tó wà ńbẹ̀ wípé àwọn baba ńlá baba ńlá kábíyèsí wọ́n ti hùwà tí ò dáa. Ẹ̀yin tèmi, báyìí ni Kútẹrẹ ṣe lọ. Ẹ jẹ́ kí n rate Kútẹrẹ kí n tó máa lọ. Ẹ lórí scale, on a scale of 10, I will give the lady Tókẹ́ Jamiu, máa fún ní 9 over 10 because the movie actually makes sense. Ẹ̀yin tèmi, eré àgbéléwò tẹ́ máa wò tẹ́ ní bó ṣe ń jẹ ni wọn ò fi wí, wọn ò fi àkókò wa ṣòfò. Bẹ́ẹ̀ ni, ẹ máa gbádùn. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ 9 nínú 10 ni mo fún wọn. Ẹ má jẹ́ kí n dọ̀rọ̀ pẹnu, kí n má torí àwíjàre kí tó tán lẹ́nu. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, èmi á máa sọ fún yín wípé ibi tí ẹ ti ń rówó ra data, ẹ kò ní tán níbẹ̀. Ọwọ́ yín báyìí ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ̀yin tèmi, ẹ bá mi like fọ́nrán yìí. Bẹ́ẹ̀ ni, kẹ́ tó máa lọ, ẹ bá mi subscribe. Thank you so much for doing that. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, màá tún máa rí yín nínú fọ́nrán tó ń bọ̀. Ẹ má gbàgbé láti kọ apá kejì kí n lè ṣe kí ni, kí n lè ta yín lólobó. Ẹ̀yin tèmi, ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.